Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdún Ayọ̀délérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A kò ní fààyè gba ọtí títà àti rírà lásìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìjọba Qatar. Ọwọ́ ti tẹ mẹ́rin lára àwọn jàǹdùkú tó ṣe ìkọlù sí ọkọ̀ ìpolongo Adélábù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó di dandan kí Oyètọ́lá fi ipò sílẹ̀ ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2022, Adémọ́lá Adélékè. Ìròyìn tó ń jáde ní Qatar fi hàn pé wọn kò ní ta ọtí ní àsìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò wáyé bẹ̀rẹ̀ láti òpin ọ̀sẹ̀ yìí. Èyí kò ṣẹ̀yìn bí àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù FIFA ṣe yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ ọtí ọ̀hún. FIFA ní wọn yóò sì ta ọtí ní àwọn agbègbè kan nínú pápá ìṣeré lásìkò ìdíje náà, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn orílẹ̀-èdè náà kò fààyè gba ọtí mímu. Wọ́n ní àwọn tó jókòó ní ààyè àwọn alẹ́nulọ́rọ̀ nìkan ni yóò lè ra ọtí lásìkò ìdíje Qatar 2022. Ọjọ́ ìsinmi ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 tí a wà yìí ní ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà yóò bẹ̀rẹ̀. Budweiser, ọ̀kan pàtàkì lára àwọn iléeṣẹ́ tó ń ṣagbátẹrù ìdíje náà, jẹ́ ọ̀kan lára iléeṣẹ́ AB InBev tó ń po ọtí, ó sì ti gba àṣẹ láti ta ọtí ní Qatar lásìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Nínú àtẹ̀jáde kan, FIFA sọ pé wọn kò ní ta ọtí lágbègbè pápá ìṣeré ìdárayá tí wọn yóò ti máa gbá bọ́ọ̀lù náà. Ó ní lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú orílẹ̀-èdè tí ìdíje náà yóò ti wáyé, a pinnu láti ta ọtí lásìkò ayẹyẹ àwọn olólùfẹ́ bọ́ọ̀lù nìkan àtàwọn agbègbè míì tí a ti gba àṣẹ. A kò ní ta ọtí láwọn pápá ìṣeré tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti wáyé. FIFA àti orílẹ̀-èdè tí ìdíje náà yóò ti wáyé yóò rí i dájú pé àwọn olólùfẹ́ bọ́ọ̀lù gbádùn ara wọn lásìkò ìdíje náà. Ìgbésẹ̀ yìí kò ní nípa kankan lára bí yóò ṣe ta ọtí Bud Zero láwọn pápá ìṣeré lásìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Àwọn ìgbìmọ̀ tó ń ṣagbátẹrù ìpolongo ìbò fún olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord Party, Adébáyọ̀ Adélábù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ méjì lára àwọn afurasí ọ̀hún kété tí wọ́n ṣe ìkọlù náà. Ṣáájú ọ̀sẹ̀ yìí ní olùdíje ọ̀hún ké síta pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yòókù ń gbèrò láti ṣe ìkọlù sí àwọn olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Adélábù, Comrade Fẹ́mi Awógbọ́rọ̀ ní ohun ìyàlẹ́nu ló jẹ́ fóun bí àwọn olóṣèlú àtàwọn akẹgbẹ́ tó ní èròǹgbà láti di gómìnà ṣe nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ ogun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní Sátidé tí a lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn wa, tí tọmọdé àti ọba sì tẹ́wọ́ gbà wá pẹ̀lú àdúrà. Bí a ṣe ṣetán pẹ̀lú àwọn èèyàn níbi ìpàdé náà ni àwọn jàǹdùkú yìí jáde tí wọ́n sì lẹ òkúta mọ́ ọkọ̀ wa. Ọwọ́ tẹ mẹ́rin lára àwọn jàǹdùkú ọ̀hún tí wọ́n sì jẹ́wọ́ fún wa pé ẹgbẹ́ òṣèlú APC ló rán àwọn wá. Nígbà tí a bi wọ́n pé kí ni ìdí tí wọ́n fi ṣe ìkọlù, wọ́n ní nítorí pé ariwo ẹgbẹ́ òṣèlú Accord ló gbalẹ̀, tí àwọn bá sì ṣe ìkọlù sí wa, ariwo wa yóò wálẹ̀. Níbi ìkọlù náà, méjì lára ọkọ̀ Adélábù ni wọ́n bàjẹ́ àti ọkọ̀ ìpolongo márùn-ún, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbajúgbajà òṣèré tíátà Táíwò Sọjí tí ọ̀pọ̀ mọ̀ sí Oṣooṣi Ọmọbánkẹ́. Ikọ̀ agbẹjọ́rò fún gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ti sọ pé òun yẹ kò lè yọgi gba ìjọba lọ́wọ́ gómìnà Adégbóyèga Oyètọ́lá lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún 2022. Ó ní gbogbo ìròyìn tó ń lọ káàkiri pé ilé-ẹjọ́ ní kí àjọ INEC lọ kó ìwé ẹ̀rí Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè wá kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Agbẹjọ́rò fún Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè, Amòfin Níyì Owóládé ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn. Ó ní gbogbo ìròyìn tó ń káàkiri pé ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde ìdìbò gómìnà Ọ̀ṣun tó wáyé lóṣù keje ti pàṣẹ pé kí wọ́n lọ kó ìwé ẹ̀rí Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè wá kì í ṣe òtítọ́. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú sọ pé yíyí òótọ́ lọ́rùn ni ìròyìn náà nítorí pé kò sí ohun tó jọ àṣẹ yìí rárá. Ìwé Form CF 001 ní Oyètọ́lá fẹ́ fi àṣẹ òfin béèrè, ilé-ẹjọ́ kò sì tíì gbà fún rárá. Nínú àlàyé èyí tó ṣe fáwọn akọ̀ròyìn, amòfin tó ń léwájú ikọ̀ agbẹjọ́rò fún Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè, Ọ̀gbẹ́ni Níyì Owóládé sọ pé kò sí ìgbà kankan tí ilé-ẹjọ́ ní kí wọ́n mú ìwé ẹ̀rí Adémọ́lá Adélékè wá. Ó ní ohun tí àwọn olùpẹ̀jọ́ ń béèrè fún ni kí ilé-ẹjọ́ kàn nípa fún alákòóso àjọ INEC láti farahàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹlẹ́rìí àwọn, kí ó sì mú ìwé àkọsílẹ̀ nípa olùdíje ìyẹn Form CF 001 wá sí iwájú ilé-ẹjọ́, eléyìí tí àwọn sì takò ní iwájú ilé-ẹjọ́. Lẹ́yìn náà ni ilé-ẹjọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ Ajé tó ń bọ̀ tí í ṣe ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2022. Amòfin Owóládé tún ṣàlàyé pé ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ kò lè dí àyípadà ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí yóò wáyé lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún 2022 padà. Ó ní kò sí ìdí fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti kó àyà sókè pẹ̀lú ohun tá a pè ní ọgbọ́n fífi ẹjọ́ falẹ̀ tó ní àwọn agbẹjọ́rò fún gómìnà Oyètọ́lá ń lò àti pé àìparí ẹjọ́ náà kò túmọ̀ sí wípé gómìnà Oyètọ́lá kò ní fi ipò sílẹ̀ fún Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè tó borí ìdìbò lóṣù keje. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A kò ní fààyè gba ọtí títà àti rírà lásìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìjọba Qatar. Ọwọ́ ti tẹ mẹ́rin lára àwọn jàǹdùkú tó ṣe ìkọlù sí ọkọ̀ ìpolongo Adélábù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó di dandan kí Oyètọ́lá fi ipò sílẹ̀ ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2022, Adémọ́lá Adélékè. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.